Ọkọ dà ṣé gbogbo àwọn àwa yìí lọ́kàn àyìn ta ni ọ̀lálẹ̀? Ebe ẹ̀ sáà ń wo tọmọ tẹ́ ẹbí má wa láàánú, ẹ má tún wá sọnù mọ́ ẹjọ́ lọ́wọ́ san yín ládàá kó pé ẹ̀yin ẹ má tún ṣe sì ná mọ́.
Wọ́n mọ àwọn náà mọ̀ bá àwọn mánéjì wa ni.
Ẹ̀yin náà mọ̀ pé mọ́lẹ́jì wa ni, èwo ló gbé nínú wa?
Èyí táwọn òbí ò lálẹ́ òun náà ní.
Èyí tí ẹ̀ ṣe bí òní òun náà ní.
Ara mo jẹ́rìí kọ̀ọ̀kan ẹ̀rọ.
Àbí kí ni òun náà ní ọmọ bíi tí í ṣe é ni.
Ẹ̀yẹ mọ́ àtúbà ayé ayé tí ń jẹ́.
Ẹ̀yin ẹ má wàá tó bá yé tí ń jẹ́ papọ̀ mọ́ tiwa mọ́. Ẹ̀yin ẹ dúró, èyí tó bá wù yín kẹ́ ẹ ṣàánú ẹ̀ ń jọ́ àlìkí àmọ́ gbọ́ lọ́wọ́ eléyìí ibú ni àmọ́ bá ń ṣàánú ẹ̀ mọ̀ yá fi ẹ̀jẹ̀ wọn wà lè jẹ́ náà lọ kẹfẹ́ kún sọ èyí tẹ́ bá ṣàánú nù wa. Toró mi ò hùwà kẹ́ ẹ ṣàánú ẹ̀ nú àwọ̀ ọkọ, omi ò hùwà kẹ́ ẹ ṣàánú ẹ̀.
Ní látara Nábì Muhammad.
Liman kana yarju Allah wal yawmal akhir.
Ń bẹ fún yín látara Nábì fẹ́ni tí ó bá bọ́ Ọlọ́run ọba dáadáa, fẹ́ni tó ṣe pé ń ran kan láti bọ́ lọ́n dáadáa, fẹ́ni tó ṣe pé ń ran kan ọjọ́ àlìkìyámà pé yóò dé ńjọ́ kan.
Wa dhakara Allah kathira.
Àtẹni tí ó máa rántí Ọlọ́run, tí ń rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, tó gbà pé tá a bá kò láyé, tá a bá sí ká àlìkìyámà là ń lọ, àríkọ́sí ń bẹ fún yín látara Nábì Muhammad náà.
جعل الله نبيه محمدا أسوة حسنة لنا.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ni ó ṣe ànábì Muhammad, ó ṣe ní àríkọ́ṣe èyí tó dáa, èyí tó rẹwà fún gbogbo àwa àlùmọ̀ ànábì Muhammad náà.
فأدبه.
Ọlọ́run ọba fún ara rẹ̀ ó kọ́ ànábì, ó kọ́ lẹ́kọ̀ọ́.
وأحسن تأديبه.
Ọlọ́run ọba fún ara rẹ̀ ó ṣe ẹ̀kọ́ ànábì, ó ṣe ní dáadáa.
حتى كان من العظمة.
Títí ànábì fi wà nínú àwọn èèyàn ńláńlá, títí ànábì fi wà nínú àwọn èèyàn Gíríkì, títí ànábì fi wà nínú àwọn èèyàn tó ṣe pé kò sẹ́nìkan tó tó ànábì Muhammad náà.
والقدوة بالمحل الأعلى.
Ànábì fi jẹ́ àríkọ́ṣe èyí tó ga jù fún gbogbo ẹni tó bá ga, olówó ni, ọlọ́lá ni, gómìnà ni, àáfàá ni, ọmọ kéwú ni, gbogbo ẹni tí máa ń wẹ́ni tí ó máa kọ́ṣe, kò sẹ́ni a lè gbé síwájú bíi mírọ̀ tá a lè máa kọ́ṣe tó ju ànábì Muhammad lọ.
عباد الله.
Ẹ̀yin arúsí Ọlọ́run ní jimá tòní.
قال أحد العلماء.
Ọ̀kan náà àwọn àfáà ó sọ báyìí.
في فضل رسول الله.
Ó sọ fún wa nípa ọlá tí ń bẹ fún ànábì Muhammad.
وفي مولده.
Èyí ń sọ fún wa nípa ọjọ́ bí ànábì Muhammad.
وفي ثنائه.
Ń ṣàlàyé fún wa, ń sọ̀rọ̀ fún wa nípa ẹ̀yìn ànábì Muhammad.
ماذا قال أيها الأعزاء؟
Àfáà ta ni ń sọ nípa ànábì yìí, ta ni fún wa ní ìrò nípa wọ́n ti bí ànábì, ta ni fún wa ní ìrò nípa yíyan ànábì, kí ni tó wí gan gbogbo ẹ̀yin àlùmọ́ ànábì Muhammad?
يقولون قوم أن مولد بدعة.
Ó láwọn èèyàn kan sọ pé dájúdájú ká ṣe mòlúdì ànábì Muhammad, wọ́n ní àdádálẹ̀ ni, kódà àwọn kan tún sọ pé àdádálẹ̀ nìkan kọ́ o, àdádálẹ̀ tí ò dáa ni, àfa àwọn ni wọ́n ń wí bẹ́ẹ̀.
ولم أر بدعا في ثناء محمد.
Àmẹ́mi àfáà tí mo fẹ́ sọ̀rọ̀, tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ mi yé, ó lóun ò rí àdádálẹ̀ tí ò dáa o níbi ká yin ànábì Muhammad. Afẹ́sẹ̀ mòlúdì ká ké Kùránì, sádàdálẹ̀ tí ò dáa ni. Afẹ́sẹ̀ mòlúdì ká ṣe mọ́jú ànábì, sádàdálẹ̀ tí ò dáa ni. Afẹ́sẹ̀ mòlúdì ká pé àwọn èèyàn pé ẹ wá náwó fún wa, ká fi kọ́lé kéwú, ká fi kọ́ skul, ká fi kọ́ mọ́sálásí. Ó ní mi ò rí àdádálẹ̀ tó tí ò dáa mbele yìí o.
اللهم انظر من نصر الإسلام.
Ọlọ́run o, àbíọ́ látàrí àwọn bàbá wa, wọ́n ní àpèwọ́ Ọlọ́run, wọ́n sàràn lọ́wọ́. Ta ló ń tọ̀hún? Ẹni tí bá ń ran Ìsìlámù lọ́wọ́, bá wa ràn òun náà lọ́wọ́.
وأنفق لمن أنفق ماله لرفعة الإسلام.
Gbogbo àwọn tí wọ́n ná owó wọn, tí wọ́n ná ọlá wọn, wọ́n ná iyì wọn, wọ́n ná àgbéga wọn, gbogbo irú àwọn bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sàbá wa ràn àwọn náà ṣe.
إلهي وسيدي.
Olúwa wa o, ọ̀gá
صل وسلم على عبدك محمد.
Kí là ń pèrè Ọlọ́run ọba sí gan-an? Báwa ṣèkẹ́ tó pọ̀ tí ò ní báyìí ló máa. Báwa ṣe ìgẹ̀ tó pọ̀ ní òní báyìí ló máa fún ẹrú rẹ̀ Ànábì Muhammad.
الذي بعثه الله في الأميين رسولا.
Ànábì tó ṣe pé wọn Ọlọ́run ló gbé dìde. Ìgbà tó gbé dìde, ó gbé dìde látara àwọn tó ṣe pé wọn ò mọ́kọ, wọn ò mọ́kà. Ànábì gan kò mọ́kọ, kò mọ́kà.
ويظهر الناس من خبائث العقائد.
Ànábì Muhammad, ìgbà tí wọn Ọlọ́run wá gbé dìde tán, ó wá ṣe lẹ́ni tó ṣe wípé ń fọ àwọn ènìyàn mọ́ kúrò níbi àdìọ́kàn tí ò dáa, bí ká máa mutí, bí ká máa jalè, bí ká máa pẹ̀gàn, bí ká máa ṣòfófó, bí ká máa ba dúkìá èèyàn jẹ́. Ànábì fọ gbogbo àwọn èèyàn mọ́ kúrò níbẹ̀.
المادون من الأمراء.
Àwọn tí wọ́n ti lọ nínú àwọn olówó olówó, àwọn tí wọ́n ti lọ nínú àwọn ọlọ́lá, àwọn tí wọ́n ti lọ nínú àwọn gómìnà, àwọn tí wọ́n ti lọ nínú àwọn pírẹ́sidẹ̀ntì, àwọn tó ti lọ nínú àwọn onípò ayé.
والملوك.
Àwọn lọ́ba lọ́ba, lágbájá sówọ́ ló nílẹ̀ yìí, agbẹ́sẹ̀lé, bó bá lò nígbà wọ́n sì pa irú àwọn èèyàn bẹ́ẹ̀.
والعلماء.
Àwọn àfa ńlá ńlá ní ẹ̀sìn tó ṣe pé àwọn ni wọ́n já mọ́ ànábì Muhammad, àwọn wọ́n já mọ́ ọlọ́wọ́ bá gan-an.
ما فقدوا أحدا.
Gbogbo àwọn èèyàn ńlá tá ń sọ yìí, gbogbo àwọn ẹni abiyì tá ń sọ yìí, àwọn àfa tá ń sọ yìí, wọn ò ṣàfẹ́kù ẹnìkan.
أعظم وأجمل.
Tó tọ̀hún wá tóbi gan-an, tó tọ̀hún tó wá rẹwà gan-an.
وأكرم من محمد صلى الله عليه وسلم.
Wọn ò ṣàfẹ́kù ẹnìkan tó wá lápọ́nlé tó tó ànábì Muhammad.
هو عظيم، هو عظيم.
Ànábì Muhammad èèyàn ńlá ni, kò sẹ́nìkan tá a lè fi wí ànábì Muhammad o.
أعظم من أعظم من كل عظيم.
Gbogbo táwọn ló tóbi, èyí tóbi, èyí tóbi, èyí tóbi, òkè lélẹ́yìí, gbogbo tí máa ń jẹ́ òkè tó tóbi, kò sẹ́nìkan tó tó ànábì Muhammad.
فضله الله بما لا يفضل غيره من الأنبياء.
Ọlọ́run ọba gbé ọlá fún ànábì, ó gbé àpọ́nlé fún un, ó gbé iyì fún un, ní tí ò fún ẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run, ní tí ò fún Musa, tí ò fún Isa, tí ò fún Nuhu, tí ò fún Ibrahima, tí ò fún ànábì Ádámà, gbogbo ọlá tó fún gbogbo wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run pa gbogbo ẹ̀pọ̀, ó gbé fún ànábì Muhammad.
ليس مثله في التواضع.
Kò sẹ́nìkan tó dàbí ànábì níbi ká tẹríba, bí ká pọ́nyàn lé, ká sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká rí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká wòyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹni tẹ́bi ń pa ká fún ló jẹjẹ, ẹni tí ò rí nǹkan mu ká fún ní tó dáa mu, ẹni tí ò ráṣọ wọ̀ ká fún láṣọ gidi. Kò sẹ́nìkan tó ní àpọ́nlé tó tó ànábì Muhammad.
وحسن الخلق.
Ká wá ní ìwà tó dá, ìwà ìrẹ̀lẹ̀, kò sẹ́nìkan bákan náà tó dàbí ànábì.
لقد خصه الله بأشياء كثيرة.
Ọlọ́run ọba pọ́n ànábì Muhammad, ó pọ́n lé pẹ̀lú àwọn nǹkan tó pọ̀. Bàbá ní àmọ̀ ká lọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́yọ̀ kọ̀ọ̀kan tí yóò fi sọ àlè ká tó ó pọ̀ tí ò ní báyìí ló máa.
وأعطاه البراق في ليلة الإسراء.
Nínú tọ́lọ́ fún ànábì tí ò fún ẹnìkan, Ọlọ́run fún ànábì ní nǹkan kan tá à ń pè ní àlùbúrà. Àwọn bàbá wa ní ó dà gẹ́gẹ́ bí ẹṣin ni, àmọ́ kì í ṣe ẹṣin o. Níjọ́ tọ́lọ́run ó fún ànábì Muhammad ní nǹkan yìí, òru tá ànábì sẹ́rìn àjò lọ́sọ́dọ̀ Ọlọ́run tó kun sánmọ̀ lọ́lọ́run fún ànábì Muhammad.
وفي يوم من الأيام.
Níjọ́ kan nínú àwọn ọjọ́ ayé.
أتاه جبريل.
Jìbìrìlù ó wá bá ànábì Muhammad.
وهو يلعب مع الغلمان.
Ànábì ń bẹ pẹ̀lú àwọn ọmọ kéékèèké bí ẹgbẹ́ rẹ̀, wọ́n jọ ń ṣeré.
فأخذه.
Jìbìrìlù bá dé, ó bá mú ànábì láàrin wọn lẹ́ẹ̀kan náà.
فصرعه.
Bó ṣe mú ànábì, ó dà dùbúlẹ̀.
فشق عن قلبه.
Jìbìrìlù bá mú kankan bí ọ̀bẹ, ó bá tìbọ̀ ànábì nínú gbáyà.
فاستخرج القلب.
Ànábì Muhammad, ó bá mú ọkàn ànábì, ọkàn rẹ̀ ó bá fàyọ.
فاستخرج منه علقة.
Nígbà tó mú ọkàn ànábì tó fàyọ tán, ó wá la ọkàn náà. Ìgbà tó là á, ó wá mú ẹ̀jẹ̀ dúdú tí ń bẹ nínú ọkàn náà, ó wá mú jáde.
فقال.
Jìbìrìlù wá ń sọ báyìí pé.
هذا حس شيطان منك.
Ànábì ń bẹ ní kékeré o, ó wá fi hàn báyìí ẹ̀jẹ̀ dúdú pé wò ó, eléyìí ni ìpín ṣètánì tí ń bẹ lára rẹ̀. Olówó ló jẹ́ ni, ọlọ́lá ló jẹ́ ni, àáfàá ló jẹ́ ni, ọmọ kéwú ló jẹ́ ni, gbogbo tó wù kó lè jẹ́, ìpín ṣètánì ń bẹ lára wa, ọ̀là máa fi ń sì wà wúgbà mí, àmọ́ kò sí lára Ànábì Muhammad.
ثم غسله في طست من ذهب.
Nígbà tó mú un jáde tán, Jìbìrìlù wá fọ ẹ̀jẹ̀ dúdú náà láti ibi abọ́ kan tí wọ́n ṣe abọ́ náà látara góòdì.
بماء زمزم.
Ó wá fọ̀ ọ́ pẹ̀lú omi zẹ̀bírì zẹ́mzẹ́m, òun ló fi fọ ẹ̀jẹ̀ dúdú náà kó lè bàa mọ́ dáadáa.
ثم لعمه.
Nígbà tó fọ̀ ọ́ tán, Jìbìrìlù tún wá mú ó wá rán padà.
ثم أعاده في مكانه.
Ìgbà tó rán padà tán, àkọ́kọ́ ẹni ló kọ́kọ́ sọ operation o, ẹ̀sùn yóò wà nẹ́bí. Tó bá sọ operation náà, wọ́n là kò yẹn, àbí wọ́n lẹ́sẹ̀ rẹ̀, àbí wọ́n lanú rẹ̀ náà ni. Ó là tán, ó tún wá mú ẹ̀dọ̀ ẹ̀ ọkàn náà, ó tún wá dà padà sínú ànábì padà.
استغفروا ربكم إنه كان غفارا.
Ẹ̀dá wọn náà lára foríjì, Ọlọ́run bá ti foríjì ni, kó mọ̀sá foríjì ẹnì kọ̀ọ̀kan wa.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba wo la dúpẹ́ fún gan, òun lọ́ba gbogbo àgbáńlá ayé pátápátá.
والصلاة والسلام على خير خلق الله.
Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kó máa bẹ́ni tí fi ń lóore jù nínú àwọn ànábì Ọlọ́run nínú ẹ̀dọ́ Ọlọ́run ọba.
محمد بن عبد الله.
Òun tọ̀hún náà ni ànábì Muhammad ọmọ Abdullah.
وعلى آله.
Ìkẹ́ náà kó má dúró lórí ànábì nìkan, kó lọ bá wọn ará ilé ẹ̀.
وأصحابه.
Ìkẹ́ kó má dúró lórí àwọn ará ilé rẹ̀, kó lọ bá wọn sàhábà rẹ̀.
ومن سلك مسلكه إلى يوم الدين.
Ìkẹ́ kó má dúró lórí àwọn tá a dákọ̀ yìí nìkan, gbogbo àwọn tó bá tọ ìlànà tá ànábì fi lélẹ̀ àtàwọn sàábè rẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá gbogbo wa.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ní Jímọ̀ tòní.
الصلاة على النبي وسيلة.
Ẹjẹ́ á lọ mọ̀, àwọn bàbá wa ní ẹjẹ́ á lọ mọ̀ wípé àkàsọ̀ kan ní ládàá kan ní tá a máa fi rọ́dọ̀ Ọlọ́run ọba dé.
وبشارة بجنة، وبشارة بجنة، وبشارة بجنة بشرة.
Ẹ àfi tọ̀ kásá sàlátù fún Ànábì Muhammad. Ìfúnni ròdùnú ni nípa pé bí a bá ti ń sàṣàlátù yóò rí àlìjánà níwájú Ọlọ́run.
وكاشفة الكرب.
Ìyàsàsàlátù fún Ànábì Muhammad ó jẹ́ nǹkan kan tí máa ń gbé ìbànújẹ́ kúrò nínú ọkàn yẹn. Bí ìbànújẹ́ bá ń pọ̀ nínú ayé rẹ̀, ó rí jẹ ni, ó rí mu ni, ó rówó ná ni, ó rọ́mọ bí ni, ó rí lẹ́kọ́ ni, ọmọ rẹ̀ òde yẹn ni, wọ́n lò gbádùn ara rẹ̀ ni, má sàṣàlátù fún Ànábì Muhammad. Ìbànújẹ́ tí ń bẹ lára rẹ̀ yóò kú ó.
كما حصل لأبي بكر الصديق.
Àwọn bàbá wa ní gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Abubakar Sidiku, ọ̀kan nínú àwọn sàábì Ànábì Muhammad.
لما أتى النبي.
Nígbà tí Abubakar yìí ó dọ́dọ̀ Ànábì níjọ́ kan.
وهي معه، وهي معه.
Nígbà tí Abubakar ó dọ́dọ̀ Ànábì, ìyá rẹ̀ sì ń bẹ pẹ̀lú rẹ̀.
وكان أول الليل.
Ìgbà tó dé ọ̀dọ̀ Ànábì yìí, ó jẹ́ àkọ́kọ́ òru, ká sọ pé bí ọwọ́ aago 1 ló dọ́dọ̀ Ànábì.
فتحدث النبي لأبي بكر: كيف حالك؟
Nígbà tí Abubakar dọ́dọ̀ Ànábì pẹ̀lú ìyá rẹ̀, Ànábì wá ń bi Abubakar pé so wà dáadáa wà Abubakar, ìjọ wà dáadáa.
كيف حالك يا أبا بكر؟
Bó o ní ṣe sí rẹ̀, so wà dáadáa, so ò sí bànújẹ́ kankan?
فقال: بخير غير أن هذه أمي.
Abubakar ní wà Ànábì Muhammad, mo wà dáadáa o, àmọ́ ìyá mi yìí.
Wa laysa li anha ghina.
Ìyá mi yìí kò sí ìrọ̀rọ̀ fún mi lára rẹ̀, ìrọ̀rọ̀ látara rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ní wípé èmi wà dáadáa o, àmọ́ nǹkan kan ń bà mí nínú jẹ́ látara ìyá mi.
Fad'u Allah laha an yu'allimaha al-Islam.
Ànábì Muhammad ó ní wà Abubakar, kí ni tí ń bọ̀ ọ́nú jẹ́ lára ìyá rẹ̀? Ó ní tí ń bà mí nínú jẹ́ náà ní pé ìyá yìí, èmi ń ṣe tiẹ̀, mo gbà fọ́lọ́run, mo gbà fún ànábì, àmọ́ ìyá yóò ṣe Ìsìlámù. Ìwà ànábì bá ń bí Ọlọ́run pé kọ́lọ́run kó bá ń fi Ìsìlámù yé ìyá mi.
Sẹ́rí kò sọ pé kò torí pé òun ń ṣe Islam, ìyá àwọn ò ṣe Islam, eléégún nìyá àwọn, àbó ní arúgbá ìṣẹ̀ṣe nìyá àwọn. Kọ́ wá ní alájà àbáyé yìí fẹ́ bàjẹ́ ni, gbogbo ayé mọ̀ pé lè máa mú mi lẹ́rìí rí mo ní kẹ́ kó bí kí ni ó sì rí bútẹ́ ń kó kí wọ́n yìí. Níjọ́ kan ọ̀sán kan òru kan ní sun lẹ́yìn náà pẹ̀lú àwọn rédèrèdè igbá òsì tí wọ́n gbélé yín lérí níbi Ọ̀ṣun tẹ́ ń gbé bọ̀ níyì. Ẹ wo, kò sọ bẹ́ẹ̀ sí ìyá rẹ̀.
Kò sọ bẹ́ẹ̀ sí ìyá rẹ̀ o.
Bọ́ bá ta kìyà rẹ̀ lọ́nà rú mo ti sọ́hun, ó lè ránu Ọlọ́run. Ọlọ́run ní ká bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa in jahadaka ala an tushrika bi.
Bí ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ wọ́n bá ń gbìyànjú lórí rẹ̀ pé láti da nǹkan kan papọ̀ mọ́ Ọlọ́run pé sẹ́bọ̀.
In jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun.
Wọ́n ní kó o ṣẹbọ pẹ̀lú tó nímọ̀ nípa rẹ̀. Wọ́n ní gba kínní ìwò tó bá ti lò ó yóò rí báyìí fún ọ, àbọ̀mọ̀ forí balẹ̀ fún lálálẹ́ ni o tó bá fẹ́ sùn, ìwò ò sì nímọ̀ nípa rẹ̀.
Fala tuti'huma.
Má tẹ̀lé ìyá rẹ̀ o, bá ti pé ìyá rẹ̀ ló bá ní o ṣe bẹ́ẹ̀, bó bá ti pé bàbá rẹ̀ ló bá ní o ṣe bẹ́ẹ̀, má tẹ̀lé wọn o.
Wa sahibuhuma fi dunya ma'rufan.
Má sọ̀rọ̀ tí ò dá sí wọn, má wò wọ́n wò kú wò, má sì tọ́ sí wọn la, má ṣẹ́jú mọ́ wọn la, àmọ́ bá wọn lò pẹ̀lú dáadáa láyé tó wà yìí torí pé àwọn ni wọ́n bí ọ.
Wattabi' sabila man anaba ilay.
Ìwọ ọmọ tí ààrẹ bá wá rí bẹ́ẹ̀, wá tẹ̀lé ojú ọ̀nà ẹni tó ṣe wípé gbogbo wa yányá, olówó ni, àfáà ni, mùsùlùmí ni, kèfèrí ni, á sẹ́rí padà sọ́dọ̀ rẹ̀.
Fayunabbi'ukum bima kuntum ta'malun.
Yóò mọ̀ wá fún gbogbo wa nírò pẹ̀lú gbogbo tá a bá gbélé ayé ṣe.
Tẹ́tẹ́ tó ta wọ́n gbé wá. Ìwọ àfá, àwọn ẹran tó gbà tó mọ nǹkan kan, ọjẹ ẹran fá báwọn orúkọ bá rí ọ wọ́n sì ń ṣe ó sírò rẹ̀ wájú Ọlọ́run. Fayunabbi'ukum bima kuntum ta'maluna. Ìwọ àfá, bí wọ́n bá ṣe wá sí òun ti palẹ̀ mọ́ láti lé ní pé wọ́n gbọ́ eré ibú ọ̀rọ̀ ń bí tá ń lọ yìí. Ìwọ ọmọ bàbá ti kí àyà kan ó ti tó, ìwọ sáfìmí lẹ̀. Wọ́n gbọ́ òsì ọ̀rọ̀ tọrí àwọn náà palẹ̀ máa gbáko kalẹ̀ níyìn ni lérí pé bu ẹfẹ́ ṣe wá sí àṣẹ ìbú wọn ò bù. Gbogbo àfáàyè wọn sì pèlè tán. Gbogbo àwọn tẹ́yìn fọlá wọn bẹ lọ́wọ́ ni wọ́n ní wọ́n wọ̀ ná.
Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sí wa nínú Ìlọrin, àwọn náà wọ́n dálẹ̀.
Àwọn àfáà rádaràda játijàti tí wọ́n wáyé wáyé, àwọn wọn dá gbogbo wàhálà yìí lẹ̀.
Bàtàrà alẹ́ bá ti bú bàbá rẹ̀, bó lára àtàkì lára tó wá sí.
Abẹ́ bá dé ìgbà ní Ìlọrin kí ni Ìlọrin wo ni ìjọ ń nu Ìlọrin wo lẹ̀ ń sọ tí ń ṣe kíní? Ebi lọ́rọ̀ yín náà láti rí èèyàn tó sọ pé kíní.
Ló láwọn bàbá.
Ebi ìlú yín náà lọ́rẹ́ láti rẹ́nìkan tó gbẹ àwọn àfáà tẹ́ fi ń ṣàdúrà àfáà bàtà wà ń ṣe àmì tá à tún fọwọ́ tá à ń fọwọ́ ẹnu gbogbo ara. Ìlọrin yín náà kan wọ́n ti ní wọ́n wọ̀ náà ni.
N tó fàánù bẹ́ẹ̀ bá wá rẹ́ nìkan níta tí bá ń sọ̀kò sí Ìlọrin, àwọn ará ilé yẹn kọ́kọ́.
Àwọn tó fàánù, àwọn tó fàánù.
Kọ́kọ́ dálẹ̀, ta ló tó bẹ̀ tó bu àwọn àfáà lọ?
Ta ló tó bẹ́ẹ̀ tí ó bu àwọn àfáà lọrin?
Ta ló tó bẹ̀?
Àmọ́ gbà tẹ́ ń tó gbé nínú ilé náà wọ́n ti ń láàlà ṣe wọn láwọn ẹni Ọlọ́run lẹ́nu wọn. Kí ló wá kù tára tó ṣe? Ẹ́ odó òdì kànga ń ta ọfọ́ ya rẹ̀ létí. Ẹnìkan wá dé ó kó gba kànga tó kun ẹ̀ ọ̀dọ̀ àbò wọn. Ìjà wo lọ fẹ́ jà?
Síjà.
Ebi wọ̀ lọ́la náà bí wọ́n ti máa fọ́ àwọn, bí wọ́n ti máa na àwọn alájà di kànga. Fabasata nabi fadi'u Allah laha an yu'allimaha al-islam fabasata nabi yadayhi.
Abubakar ní ìwà Nabi Muhammad bá ń fi Ọlọ́run kí Ìsìlámù kó rọrùn fún ìyá mi, kọ́nà kó fi Ìsìlámù kó fi mọ ìyá òun. Bó ti sọ bẹ́ẹ̀ tó fà Nábì lẹ́ẹ̀kan náà, Nábì bá tẹ́wọ́ rẹ̀ méjèèjì sọ́nà.
Wada'a.
Ànábì bá pe Ọlọ́run pé wọ Ọlọ́run, mo fẹ́ báyìí, mo sì fẹ́ kó ṣe báyìí fún mi lórí ìyá yìí.
Qala ba'du man kana hadiran.
Àwọn apá kan náà àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ tá Ànábì fi ṣàdúrà fún ìyá Abubakar.
Wallahi.
Wọ́n láwọn búra pẹ̀lú orúkọ Ọlọ́run.
Laqad sami'naha tantiqu bishahada.
Àwọn gbọ́, àwọn búra pẹ̀lú orúkọ Ọlọ́run, àwọn sì gbọ́ tí ìyá Abubakar yìí ti ń sọ̀rọ̀ báyìí pẹ̀lú kóhun jẹ́rìí pé kò sí ọba kàfọ́lọ́run.
Wa kalmatil ikhlas.
Gbólóhùn èyí tó mọ́jú tí nǹkan kan ò dà papọ̀ mọ́, àwọn gbọ́ tí ìyá náà ti ń wí lẹ́nu rẹ̀ báyìí.
Wa hiya na'ima.
Ìgbà wo ni ìyá náà wá ń wí nínú àwọn èèyàn tó ń bẹ pẹ̀lú ànábì ńgbà tá ànábì ṣàdúrà fún un? Wọ́n ní ìyá náà ó sùn, àwọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyá náà wá ń sọ báyìí pé kò sí ọba kàfọ́lọ́run.
Falamma stayqasat.
Nígbà tó wá jí sáyé tán,
Rafa'at sawtuha.
Òun gangan àmọ́ tó bá pàdé lójú oorun, ó jí sáyé tán, ó wá gbé òun rẹ̀ sókè.
Wa qalat.
Ní wọ́n sọ báyìí pé
Ashhadu an la ilaha illallah.
Òun jẹ́rìí, òun gbà lódodo pé kò sí ọba káfíìrì Ọlọ́run.
Ashhadu an la ilaha illallah.
Olóhun jẹ́rìí, òun gbà lódodo gbogbo ẹbọ tóun ṣe tẹ́lẹ̀, òun jẹ́rìí, òun gbà lódodo pé kò sí ọba káfíìrì Ọlọ́run ọba.
Gbogbo ẹni tó ti gbọ́ Ọlọ́run gbọ́ nú àwọn tá a jókòó ní tó bá tún ní kíní kan nulẹ̀ tó ọmọ fa wọn ńlá báyìí, bàbá kásù bàtà ọmọ fa wọn ńlá Ìsìlámù ó ti sọ gbogbo òru tó kínú o, ọkàn bá wa fèrè ìlú rẹ ni. Gbogbo ẹ̀yin jẹ́ ń bẹ ní ìbọn bá ní òǹdè kan tó ti pé bàbá tí ì fi sára erí rè pé èjì rè ìmọ̀ni rẹ ti sọnù. Gbogbo ẹni tó ti pé wọ́n bá kásùbà àtẹnu wáyọ̀ sáré wọlé lọ ní mi ti ń sáré wọlé lọ tẹ̀sùbà láti mi ń lọ fa ìwọ̀n àtún lọ jókòó lérí odó nù. Ìbá àwọn àyà àwọn àjíbọ́lá ọmọ ẹnu ìyálà ìyá rẹ̀ wo lọ́wọ́ pẹ̀lú rẹ̀ jọ́tọ̀ ń bẹ lóyún ọ̀sẹ̀ kan? Táwọn ìyá Ajíbọ́lá ń bẹ njọ́tọ̀ lóyún ọ̀sẹ̀ kan, tí àwọn ìyá Ajíbọ́lá ń bẹ ń bẹ àtàjíbọ́lá wọn. Gbogbo ẹni tó ìpé bàbá kírun tẹ́ ń wọnú lọ́rùn yìí lọ mú ẹdun àrá yé ìbọn epo yọ wà ńlá alára ìsan kìtìgbó ti jù ọmọ mi eré ẹ ló yí níjọ wọn ń sunrun rẹ tí bó ti jù sómi ni. Gbogbo ẹni tó bá ti sọ Ìsìláàmù nù lérí pé oní kankan tí ń jẹ́ tí wọ́n náà ń gbé òòka lónìí ni tó ìpé tó bá gbàgbé ẹ lé ó sì tún padà Ọlọ́run rẹ nù. Bọ́ bá gbàgbé oúnjẹ lórí dírẹ́bà káìkáì yẹ́ ń bọ́ládé yòókù mà sọ ah padà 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 padà. Dírẹ́bà wa gbé sí òsìsà no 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 mo gbàgbé kankan. Ah, odógbò mà sọ ọ̀hún overtake trailer, ọ̀hún gbogbo ọkọ̀ ọ̀hún overtake wọn náà, òun rí pothole ọ̀hún yà fún la ilaha illallah. Ọlọ́run ọ̀jẹ̀ kankan sí ọ láti Ìlọrin tó fi dógbò mà sọ o sì lóńdè wọn o ọwọ́ adógbò mà sọ wá padà Ọlọ́run rẹ ló ń bọ̀ wá mú lé wọn o. Gbogbo ẹni tó bá ti lè sọ pé ashhadu an la ilaha illallah ẹrú bẹ́ẹ̀ kí n gbọ́. Bọ́ ọba ti lè lóńdè kan nulẹ̀ àbókúta kan nulẹ̀ àbásọkúpa kan tó ń wọ̀ àbí kíní kan bàǹtẹ́ olójú méjì kan tó láàrin wa ní ìjọba ti lè nílé ọkàn bá wa wí ni Ọlọ́run rẹ̀ ń bẹ lé. Àmọ́ Ọlọ́run tiwa táwa ń wí kò síbi tá a wà tí ò sí ń bẹ pẹ̀lú yín. Wa min ayatihi manamukum bil-layli wan-nahari wabtigha'ukum min fadlihi inna fi dhalika la ayatin liqawmin yasma'uni. Ọlọ́run ẹlẹ́kùnrin ní Allahu Akbar. Manamukum bil-layli wan-nahari, oorun tẹ́ ń sùn lóru, wan-nahari, èyí tẹ́ ń sùn lọ́sàn-án. Àmì máa sùn ọ̀sán, irú èmi ní ìdàbà lọ́wọ́ àṣìṣà lóbi kankan. Yìí sùn, mo jí nísìn ní nbọ̀n jímọ̀ yìí, mo jí yìí sùn ní èmi ekiri kí èmi lọ́ọ̀dọ̀ ẹnì kankan. Ọmọ Musa, ẹ bá rí mọ́tò tọjọ́ mọ́tò mi lẹ́nu ọ̀nà sí àmàlù kan, ọ̀yà jọ tèmi ní ẹ dúró dáadáa kẹ wò kẹ bá ẹ gbé ìgbóhùn dáadáa kẹ́ni ọlọ́kọ̀ jáde. Ẹ rí pé Buhari Musa kọ́ mi lọ́ọ̀dọ̀ ẹnì kankan, mo dúró pẹ̀lú Ọlọ́run ọba mi ni. Ẹnìkan ò lè gbé yá wàláì Buhari Musa gbé ìmọ̀ wá yín dáadáa. Man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Dúró tí Ọlọ́run ọba rẹ, kò sí tọ́lọ́run ṣe fẹ́ nìkan tí ò ní ṣe fún ọ náà tó bá lè pè é. Ní tí ó sì ní ṣe fún ọ kò ní ṣe bọ́ọ̀lù ọ̀dọ́ ẹnu ọ̀nà Tinubu bó o sun bẹ̀ wọ́n yà pé wọ́n gbé ọ jáde ní àbí wọ́n lọ́ọ́ ju ọ̀nà odò. Ẹnu ọ̀nà Ọlọ́run ló lè sùn tọ́lọ́run wà wú ọ pé ajára ni ọmọ ní ń tọrọ ẹ mọ̀lẹ́kà ẹ lọ yí padà lóyè màfúsì yóò bí mẹ́rin.
Ọlọ́run ló lè sunkún tán wà tọkọ rẹ. Bọ́ lọ́dọ̀ bàbá kan, bọ́ bá ti fáyìn, bọ́ bá di pọ́ fáyìn, má wulẹ̀ lọ́dọ̀ bàbá kan lọ́ọ́ tọrọ ọmọ o. Àwọn àfọwọ́rùn ọ o. Kó o tó rántí pé à yẹ̀pẹ̀ ní wọ́n wò ní ọkọ mi, mo ní wọ́n bá ń ṣèfẹ́ sí, ó ti bímọ bíi márùn-ún o. Sórí pọ́jà ti tán sọ́ọ̀bù. Ẹ gbára lé Ọlọ́run ọba yín. Ọkọ̀ dà ṣé gbogbo àwa yìí lọ́kọ̀ àyìn ta ni ọ̀lá lè ebe ẹ̀ sáà ń wo tọmọ tẹ́ ẹbí má wa láàánú, ẹ má tún wá sọnù mọ́. Ẹjọ́ lọ́wọ́ san yín ládàá kó pé ẹ̀yin ẹ má tún ṣe sì ná mọ́.
Wọ́n mọ àwọn náà mọ̀ bá àwọn mánéjì wa ni.
Ẹ̀yin náà mọ̀ pé mọ́lẹ́jì wa ni, èwo ló gbé nínú wa?
Èyí tá òbí ò lálẹ́ òun náà ní.
Èyí tẹ̀ ṣe bí òní òun náà ní.
Ara mo jẹ́rìí kọ̀ọ̀kan ẹ̀rọ.
Àbí kí ni òun náà ní ọmọ bí tí í ṣe ni.
Ẹ̀yẹ mọ́ àtúbà ayé ayé tí ń jẹ́.
Ẹ̀yin ẹ má wàá tó bá yé tí ń jẹ́ papọ̀ mọ́ tiwa mọ́. Ẹ̀yin ẹ dúró, èyí tó bá wù yín kẹ́ ẹ ṣàánú ẹ̀ ń jọ́ àlìkí àmọ́ gbọ́ lọ́wọ́ eléré ibú ni àmọ́ bá ń ṣàánú ẹ̀ mọ yá fi ẹ̀jẹ̀ ọmọ wà lìjẹ́ náà lọ kẹfẹ́ kún sọ èyí tẹ́ bá ṣàánú nù wa. Toró mi ò hùwà kẹ́ ẹ ṣàánú ẹ̀ nú àwọ̀ ọkọ, omi ò hùwà kẹ́ ẹ ṣàánú ẹ̀. Ẹyọ kan tí ń bẹnu lé wa àti ìrí bọ́ tán, à ń lọ fún yẹn bí mẹ́ta lóyún, wọ́n gbé bàjáàjì fún ọ tuntun, òun ní jẹ́ lọ́nà ń bẹ̀. Wọ́n lọ fún yẹn ìyàwó bí ọmọge bí mẹ́rin ọlọ́wọ́ kí wọ́n mọ́lẹ̀ fún ọ lóyún lórí bàjáàjì nsọ́límẹ́ǹtì, àbí sọ́límẹ́ǹtì náà kẹ́ ń pè ní. Ọlọ́ fún yẹn bí mẹ́rin lóyún, wọ́n ní ọmọ lọ kọ́sẹ́ fíríjì, àṣà pé ó ti máa ti ń jẹ́ kíní òtútù, ìwọ náà ti ń de àwọn kíní kan ń bẹ̀. Kì í mọ kọ̀ǹpírẹ́sọ̀ dáadáa o, kò lè dá kọ̀ǹpírẹ́sọ̀ tú, kò lè dá písìsì kó tún wá dáa dé kó kọ̀ǹpìlìtì ẹ̀. Ọlọ́ fún ọmọ bí mẹ́ta lóyún, iṣẹ́ fíríjì mò ń kọ́ sí, kọ́lá tó gọba sílé mi mo máa ń ṣe. Wọ́n ní kọ̀ǹpírẹ́sọ̀ nù ẹ̀ tú, ọ̀gá ò tí ì kọ́ mi léyìn, ó sì fún ọmọ mẹ́ta ló fún lóyún. Ṣé Ọlọ́run náà tún nù? Sọlọ́run nù. Ashhadu an la ilaha illallah. Ẹgbára lé Ọlọ́run yín, ẹfẹ̀yìn tí Ọlọ́run ọba yín, ọba tá a fẹ̀yìn tì tí ègbẹ́yìn kú gbẹ̀yìn romi. Bọ́ ọba fẹ̀yìn tí Buhari Musa mo ti wà ń bá rí pọ́ heavy ju wéètì tèmi lọ́yìn ni ìyáka káyìn rẹ. Àmọ́ Ọlọ́run ò ní wí bẹ́ẹ̀. Bọ́ ọba wá lónìí, tó ọba wá lọ́la tí mo fún ọ 5,000 lónìí, tí mo tún fún ọ 2,000 lọ́la, bọ́ bá di ogun tó máa ń bọ̀ tí n bá lè kàn ọ́ lábùkù ní sì ní sí géètì sọ pé ìsínlé mo ti travel. Bọ́ọ̀bà wa wọlé túláàsì tó wà wọ́ mi jáde nínú yàrá ni a máa wò. Àmọ́ Ọlọ́run ò ní sọ báwọn. Òun ó tún fún ọ sí ni tọ́ ọ bá ti lè bẹ́ẹ̀. Saluni masha'aytum fakullu ma turidu indi innani ana arhab.
Ẹ̀bẹ̀ mi, ẹjí rẹ̀ ẹ̀bẹ̀ wá sọ́dọ̀ Ọlọ́run.
Saluni Masha'aytum
Ẹ béèrè lọ́wọ́ mi. Gbogbo tí ó máa dùn mọ́ yín tẹ́ máa fẹ́.
Fakullu ma turiduna indi.
Gbogbo ẹ̀yẹ mi kò lè ní lọ́dọ̀ àfọlọ́run.
Kò sí kankan tẹ́nìkan lè ṣe. Ẹ sọ bẹ́ẹ̀ pé útúbà lónìí lẹ ti gbọ́. Ní tí ò sí lọ́dọ̀ Ọlọ́run fún ọ kò sí lọ́dọ̀ èèyàn. Kò sì sí tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọn ti ń ṣe ni. Law basata Allahu rizqa li'ibadihi labagaw fil ardi walakin yunazzilu biqadri man yasha.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run tí mo bá tẹ́ àìsí kíkálẹ̀ kí gbogbo yín kẹ́ lówó ẹ̀bà.
Labagaw fil ardi.
Gbogbo yín kẹ́ dàbí Tinubu kẹ́. Lágbájá ló ní aká lọ.
Lágbájá ló ní aká lọ o, tó à ń tẹ̀lé wọn lọ o. Bàbá tẹ̀lé wọn lọ́nu pẹ̀lú ìdùnnú, bàbá dáadáa, bàbá òní ọgbọ̀rú ẹ̀, bàbá dọ̀hún dé wọ́n fún bàbá ní kíní kan jẹ ni, bàbá jẹ tán ní bàbá sùn ni. Ńgbà bàbá òjì, wọ́n bu ẹran tó tó àtẹ́lẹwọ́ mi níbi tán bàbá. Wọ́n gbé bàbá yẹn wálé ni, ń bẹ lédì sí. Wọ́n wá ń pé bàbá sẹ́yìn lẹ́bi, ah, ó ní ń àwa purọ́, ọmọ mi tí mo bí ni, ṣèyí ni. Ẹ wo mọ́ ti ṣe bàbá ẹ̀. Ẹni ń bọ̀ lọ́ra lẹ̀ sí, ọ̀nà awẹ́ ni, níparí awẹ́, ẹ̀yin náà wá gágádá wọ̀, ìṣẹ́lọ̀ gbé mi, ìwọ náà ni ó gbé mi. Ọlọ́run jẹ́ ọ̀darí dé, bọ́ bá ti ọ̀darí dé tó kù láàbọ̀, wọn a máa tọ́jú ẹ̀, mo sì rí ọtọ́jú Ọlọ́run jẹ́ àpàdé dáadáa nínú ayé kan ṣoṣo yìí. Àbáyà ashhadu an la ilaha illallah.
Ẹ̀kan náà nìyá Abubakar ó sọ pé òun jẹ́rìí wọ́n kò sí ọba àkàfọ́.
Wa anna Muhammadan abduhu wa rasuluhu.
Ó jí sáyé tán, Ọlọ́run jẹ́rìí pé dáadáa Ànábì Muhammad ẹrú Ọlọ́run òjíṣẹ́ rẹ̀ ni.
Alaykum wa alayna bittaqwallah.
Ó dọwọ́ yín, ó dọwọ́ wa pẹ̀lú ìpáyọ̀ Ọlọ́run, kò sí ń tà lè fi gbé ayé Láti gbádùn ayé tó jù páyọ̀ Ọlọ́run Ọba lọ.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Bẹ́ẹ̀ kò ló ń kà àmọ́rú Ọlọ́run ò sí. Bisimilayi kan kúrú wàláwù kan. Bàbá wọn ní wàásí àgbáyé tó ní mọ́sálásí, Ọlọ́run bá múlálẹ̀ lọ bá wọn àtàwọn tó bí wọn àtẹ bí wọn àtàfà rẹ̀ àtàfà rẹ̀. Àwọn ará ilé ẹ̀ lápapọ̀ gbogbo wọn máa rọ mọ́tò ìtẹ́yà ìtẹ́yà àjìsìdíkù mọ́tò ti ẹ̀dà ṣe ti kúnú ẹ̀ àlà ti kúnú ẹ̀ ìsá ọ̀kadà rẹ̀ dà dáa ilẹ̀ àwọn tí wọ́n mọ̀ wọ́ta ń sín wọ́n sin lọ́nà.
وينظرون إلى ما فيه قد كبروا.
Wọ́yá sùúrù na ìlà àkọsẹ́ ni ó kéwú nù yín ni. Ẹ̀ sì rẹ̀ ẹ̀yin náà kùn sí.
وينظرون إلى ما
Fi kọ́dí kúbírú ẹ̀yin ẹ̀kún sí. Sùúrù na
إلى ما في قد كبروا.
Ọ gbogbo kìíní lọ rìkọ́dù sínú fóònù rẹ̀ tán. Ìgbòho mọ́ mi, Ìgbòho ṣàgán mọ́ mi, ọmọ aníbọn mọ́ jalè, ọmọ ajalè mọ́ gbò ebó ní yìí lórí fóònù. Ó ṣe wá mẹ́lẹ̀ yìí wí, dákùtún wí.
وينظرون
Ìgbòho wo lọ́mọ ọwọ́ adó ọmọ ni.
في قد كبروا. وينظرون إلى ما في قد كبروا.
Yùsọ́yè òun òkú ti kúnnù ni àwọn àgbè dìgbàdìgbà.
أهاليهم.
Àwọn ará lè rí àtẹ̀lé gbogbo wọn pátápátá, àwọn aṣáájú pósí wọn a sì wà lẹ́yìn pósí wọn, a wà lọ́tún pósí wọn, a wà lósì pósí.
وينظرون
إلى ما في قد كبروا. وينظرون إلى ما في قد كبروا.
Bàbá wa dé káà tí wọ́n gbé kalẹ̀ tán, ẹgbẹ̀sẹ̀ wọ̀nyá ń sùúrù náà wọ́n mọ̀ wá wò ìlà máa fi ìkọ́dí kúbìrú.
إلى ما فيه
Allah.
Tala sísìn yìí rí kí ní la sísìn yìí? Ẹgbẹ́yà yìí, ẹgbẹ́yà yìí, ìyá aláṣọ ní bẹ ní ájì garuba la sísìn yìí, ọmọ wọn tó fi kú sàgbà wọn òun ní bẹlẹ́gbẹ̀ẹ́ igi ọ̀dán ni. Ẹgbẹ́yà yìí láàyè là wọ́n ti bọ̀ lẹ́nu.
وينظرون إلى ما في قد كبروا.
Ẹkùn sí, ẹkùn sí.
وينظرون إلى ما في قد كبروا.
Bí ti ń wí ìjẹ́ ọmọ ṣe gbì lọ́kàn tiẹ̀ náà gbẹ́jọ́ kan ń bọ̀ ọmọ gbé ọlọ́ba wọn ìtẹ́ lọ́rọ̀ ní ilé lọ́wọ́ wà ní. Níbẹ̀nu wa tí ò ní sun tẹ́ kò sì ní sunlé, ojú ọ̀nà ní ó sùn. Níbẹ̀nu wa tí ó kúkú sẹ̀yìn dí wọn á nílé ló wó pa wọn lọ́kọ̀ ní jáàmù gbà wọn ọ̀rẹ́ nìkan ṣàánú ẹ̀ wọn á ní wọn jóná tán. Èwo ni ọjẹ́ tèmi, èwo ni ọjẹ́ tiẹ̀? Wọ́n yá ń sọ̀rọ̀ náà.
وينظرون إلى ما في قد كبروا.
La ilaha.
وينظرون إلى ما في قد كبروا.
Àní bá gbókù ọmọ èké mi dé láti ìlú kan bóyá látẹ̀kọ́ Ìgbòho nǹkan kan tán bá gbé dé tán gbókù dé bóyá Kánò Sókótó wọ́n ti gbókù dé, gbogbo àwọn tá a rí mọ́sálásí ẹ wà á rí wọn lásùbà àjọ kejì ni ẹ wà á rí tẹ̀sùbà mi kò pé níbi fífà lẹ́tì rí pé eléyìí ò pé ń sàmú bọ̀ ni. Ẹ wọ́n á bira wọn pé ah broda Roscoe ẹ̀yin náà wọ́n yára àsùbà lé ní ah ọmọ ìyá mi orí láti náà gbé wálé lánàá yẹn lọ́kọ́ sàmúyàn ni. Ikú yìí ni, ikú yìí ni àdánwò. Wàyà ń sòrò.
وينظرون إلى ما
في قد كبروا. وينظرون إلى ما في قد كبروا.
Àti kékeré ẹlẹ́kẹta la fẹ́ kéré fa gbogbo eléyìí o.
ويرجعون إلى
Aláàmì gafúlátìhìn ka'annahum ma ra'aw shay'an wala nazaru.
كأنهم ما رأوا
Shay'an wala nazaru. Ẹkùn sí.
كأنهم
Ma ra'aw shay'an wala nazaru. Wa yarji'una ila ahlami gaflatihim. Ẹ̀rí bàbá dé kàrùkúdé láti tẹnu ọmọ sàṣánú àti sí àti sí Àti sí wọ́yáríjì òun náà ilẹ̀ àlámì gabúlátì hìn kàdùkọ́ wa sẹ́ni padà síbi alágbàgbé rẹ̀ tí ńlá. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ ṣe ìgbà. Ẹni tí ó wo obìnrin lọ, òun náà ẹ̀ ló ẹ̀ máa wọnú, máa wá lálẹ́. Brọ́dà wa kan ló kú, àtúwà lọ sí máa wá lálẹ́, òun náà máa bá mùrárì tiẹ̀ lọ. Yóò wá dàbí pé ká á nà hàn.
كأنهم ما رأوا شيئا ولا نظروا.
Ẹ̀dàkùn ẹ̀ wí bẹ́ẹ̀.
كأنهم ما رأوا شيئا ولا نظروا.
Ká á nà hàn máa ra àwọn ṣẹ́ ànúwàlá nàzọ́rù. Yóò wá dàbí pé àwọn kan wọ́n wo ibi tí wọ́n sìyàn sí nísìn tí kálukú serious pé ìbòlá sisi ìyá yìí nàìjíríà sisi. Ká á nà hàn máa ra àwọn ṣẹ́ ànúwàlá nàzọ́rù, àbí wọn ò tiẹ̀ wo kankan, ó ní bí tí rí nù ni o. Yóò wá rí bẹ́ẹ̀ lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa o. Ọ̀rọ̀ tiwa náà ń bọ̀ àrí báwo.
وما المال والأهلون إلا ودائع.
Wala budda yawman an tarudda alwada'i.
ولا بد يوما أن ترد الودائع.
Ẹ̀hẹ́n, ọ̀yá yìí. Wala budda yawman an tarudda alwada'i'a.
ولا بد يوما أن ترد الودائع.
Ọ̀yá yìí àfágbà. Wàbẹ́lí máàlù wal ahluna illa wada'i'un. Gbogbo owó tó kójọ ní kíni? Owó wo?
وما المال.
Wal ahluna. Àwọn wo ni? Ọkọ̀ 30 ilé, ọkọ̀ 40 ilé, ilẹ̀ tó ní éèkà ilẹ̀ tó ní ọfẹ́ wọ 100, àwọn ni ti lówó náà. Wàmàlì máàlù.
وما المال والأهلون إلا ودائع.
Gbogbo tó kójọ ni wọ́n pòṣe sí gbẹ̀yìn tó ọba símọ́ ni wọ́n máa pòṣe lé gbogbo dúkìá rẹ̀ ni. Wọ́n ní ẹ́ òun ló nílẹ̀ yìí lọ́ọ̀ ìlà ẹ̀rí gan. Lábá àwọn mọ́tò rẹ̀ bí 30 tó tó kalẹ̀, tẹ́gbọ́n bàbá rẹ̀ sì ń bẹ tó mọ̀ orí kíní gùn. Wọ́n gbé àwọn alájí lọ́kadà lọ jímọ̀ ní ààfin mọ̀ọ́yìn roundabout ọjà. Wọ́n tọ́jú wọn, tọ́jú wọn káwọn alájí tó lè mọ gbẹ́yìn òkè báyìí ni. Ọ̀ torí ẹ̀gbẹ́ mọ́tò kan fún wọn.
وما المال والأهلون إلا ودائع.
Gbogbo owó tó kójọ, gbogbo tó ní, gbogbo ọrọ̀ tó ní, kí ni gbogbo ẹ̀? Ilẹ̀ wọ́dà ẹ̀hún ayá òní.
ولا بد يوما
Àǹtàrò dalẹ̀ wàdà ìyá. Ẹ̀yin náà ẹ bá wa parí àwọn ní gbogbo yóò wá kùn sí. Wàdà búdà yawma àǹtàrò dalẹ̀ wàdà ìyá. Sẹ́rí pé tí máa kọjá lọ, wọ́n rò pé mọ́ ni. Lákùtún wí.
ولا بد يوما أن ترد الودائع.
Ẹ tí máa kọjá lọ pé ah, gbogbo wọn náà wọ́n ti wá mọ́ tí wọ́n sì mọ̀ pé ẹ̀ mọ́ níbi hálẹ̀ dúró sí.
وما المال والأهلون إلا ودائع.
Ajẹ́tùmọ̀ bí wala budda yawman an tarudda alwada'i'a.
ولا بد يوما أن ترد الودائع.
Gbogbo tó kúrò fẹ́ nìkan tí wọ́n kí wọ́n gbowó, wọ́n wá lọ ra mọ́tò. Aláwọ̀ kan ṣe 419, owó ètí ìjáde, wọ́n sì ń lọ ọ̀nà mọ́tò. Àwọn tí wọ́n ta mọ́tò wá láwọn wá bí wọ́n pé à ipa yíká ilé yìí, wọ́n ní à ẹ mọ́ sí àwa la máa ti ń rí, àwa la máa ti ń bọ̀. Wọ́n ní gbogbo àwọn wá ń wò wọ́n níbi wọ́n ti ń ta mọ́tò pé à ẹ̀rá àwọn yìí àálẹ́ yóò ti lè wọn ọ̀wọ́ tá ti wọn ọ̀wọ́ èyí tó ṣáájú tó ń tọ́ wa gbádá rẹ̀gẹ̀dẹ̀ mu kò lè tí ì ju 20.